Àwọn ọmọ kéwu mẹ́jọ ni Àáfáà Farouk fipá bá lò pọ̀ tàdájọ́ fi jù ú sẹ́wọ̀n gbére. Àáfáà tó ń kọ́ àwọn ọmọ ní kéwu kan, Adam Farouk, ti dèrò ẹ̀wọ̀n gbére báyìí. Èyí kò ṣẹ̀yìn bó ṣe fipá bá àwọn ọmọ kéwu ẹ̀ mẹ́jọ láṣepọ̀. Onídàájọ́ Abiola Sọládòye tilé-ẹjọ́ tó ń rí sáwọn ẹ̀sùn tó jẹ mọ́ ìbálòpọ̀ àtàwọn ẹ̀sùn abẹ́lé èyí tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó, ìyẹn Sexual Offences and Domestic Violence Court, Ìkẹjà, ló gbé ìdájọ́ yìí kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 24 oṣù kínní ọdún yìí, lórí ẹ̀sùn pé ó fipá bá àwọn ọmọ mẹ́jọ kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nílé kéwú ẹ̀ tọ́jọ́ orí wọn wà láàrin ọdún 6 sí 11 lò pọ̀. Adájọ́ kóòtù ọ̀hún sọ pé ẹ̀sùn oríṣìí mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan àáfàá yìí. Ó ní kì í ṣe pé ó kàn fọwọ́ pa wọ́n lára nìkan, ẹ̀rí wà kedere pé ó bá àwọn ọmọ náà sùn. Ó ṣàpèjúwe ọ̀daràn yìí gẹ́gẹ́ bí ẹni tí ìwà ọmọlúàbí kan ṣoṣo báyìí ò sí lára ẹ̀. Bẹ́ẹ̀ ló sọ pé ìdójútì lọkùnrin náà jẹ́ fún ẹ̀sìn Islam àti pé gbogbo irọ́ ẹ̀ tó ń pa kò wọ òun létí ní tòun. Àlàyé táwọn ọmọ náà ṣe ni pé àáfàá tó ń kọ́ àwọn ní kéwú lọkùnrin náà, ó sì máa ń ti ìka ọwọ́ ẹ̀ tó tẹ̀lé àtàǹpàkò bọ àwọn lójú ara ni. Nínú ọ̀rọ̀ tí ẹlẹ́rìí kẹwàá fún olùpẹ̀jọ́ tí í ṣe nọ́ọ̀sì agbẹ̀bí pẹ̀lú iléeṣẹ́ Women at Risk International Foundation, WARIF, arábìnrin Oluchi Nwoke Okoye mú wá, ó ṣàlàyé pé ojú ọgbẹ́ wà lójú ara àwọn ọmọ yẹn, léyìí tó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ọkùnrin yìí bá àwọn ọmọ náà láṣepọ̀. Wọ́n ní níṣe ni olùjẹ́jọ́ yìí yóò pàṣẹ fáwọn ọmọ náà láti kẹ̀yìn sáwọn yòókù tó bá ti ń fipá bá wọn lò pọ̀ níkọ̀ọ̀kan. Adájọ́ ní ìwà òṣì àti ìbàjẹ́ rádaràda tí wọn ò gbọ́dọ̀ rí mọ́ọ̀yàn ní àáfàá yìí hù, pẹ̀lú bí ojú ẹ̀ ṣe le kókóókó bíi ti agbénipa yìí. Aláìlẹ́kọ̀ọ́ tí ìkanú ẹ̀ ju ti ọ̀bọ lọ yìí á máa wá ti ìka ìlábẹ̀ bo àwọn ọmọ yẹn lójú ara. Irú àáfàá burúkú wo ni yóò máa fi ọgbọ́n rẹ́ àwọn ọmọ kéwú jẹ láti fi ba ògo obìnrin wọn àti ọmọlúàbí wọn jẹ́? Ẹni tó yẹ kó máa kọ́ àwọn ọmọ níwà ọmọlúàbí, ẹ̀sìn àti ìwà rere, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ pé ìdàkejì ẹ̀ ló ń kọ́ wọn. Ó yẹ kí wọ́n ti irú àwọn àáfàá rádaràda bíi tiẹ̀ báyìí mọ́lé láti máa jìyà ìwà burúkú ọwọ́ wọn ni, nítorí kò yẹ lẹ́ni tó ń gbé láàrin èèyàn gidi. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Sọládòye ní níwọ̀n ìgbà tó ti jẹ́ pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀daràn yìí ló jẹ̀bi ẹ̀, ilé-ẹjọ́ rán an lẹ́wọ̀n gbére fún ọ̀kọ̀ọ̀kan àwọn ẹ̀sùn mẹ́jẹ̀ẹ̀jọ yìí, yóò sì ṣẹ̀wọ̀n náà papọ̀ ni. Bákan náà ló tún pàṣẹ pé kí wọ́n kọ orúkọ ọ̀daràn náà sínú ìwé ẹ̀sùn àwọn tí wọ́n ṣẹ̀ sí òfin ìbálòpọ̀ nípìnlẹ̀ Èkó. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.